Tíra Fadailul A'mal, ìjà lè máa ka Fadailul A'mal yìí? Tíra kan ni tó epo ń bẹ lóríṣiríṣi èdè. Ó ní tíra àwọn Jama'atu Tabligh, Jama'atu Tabligh, lára àwọn àgbà tíra wọn nù. Kódà afẹ́ lè gbé sípò tó débi pé mọ́ ti gbé sí o, tó bá ti fẹ́ pèèyàn sínú pọ́n fẹ́ kó dúó déédé lójú ìlànà wọn, ní tó bá ti dé báyìí, ní tí wọ́n kọ́kọ́ rẹkọmẹ́ndì fún wọn ní kí ni? Fadailul A'mal. Ìjà wa lè máa ka tíra yìí? À má bá wọn ká o. Àgbákò tí yóò ṣe nínú ẹ̀, à wàláì kìí ṣe díẹ̀, kìí ṣe kíni, kìí ṣe díẹ̀. Àwọn ẹ máa rá àwọn ìṣesí kan lára àwọn gbà míì, ẹ máa rá àwọn ìròrí kan lọ́dọ̀ àwọn Jama'atu Tabligh gbà míì, ìntàn kó láti inú gbó àti inú tíra òní. Ìdí nìyẹn làwọn àfáà ti ń gbà wọ́n mọ̀ràn láti jọ òun wá tó ti pẹ́. Tíra yìí, àwọn irọ́ ló pọ̀ jù ń bẹ̀ yìí, àwọn ìtàn tí ó ṣẹlẹ̀, àwọn ìtàn tí ó wáyé táwọn Jama'atu Tabligh a máa pa, inú tíra wọn ló pọ̀ sí. Àwọn mawdu'at, mukhtalaqat, kadhabat tó jẹ́ irọ́ ó pọ̀ nú ẹ̀ dáadáa. So gbogbo mùsùlùmí táwọn Jama'atu Tabligh náà tí wọ́n bá sì gbọ́, ẹpa tíra ò tì yìí tẹ́bí mọ́ kéyìí ohun ẹlọ́rí gbé Riyadu Salihin títí al-Imam an-Nawawi alayhi rahmatullah, àgbàfà. Ẹ máa ka tíra Nawawi, Riyadu Salihin, ó tó a sì dúpẹ́ fọ́lọ́run. Riyadu Salihin òun náà ti wà lédè Yorùbá. Àwọn ọ̀rọ̀ tó sì wà ń bẹ́ẹ̀ tó pọ̀ jù nínú tiẹ̀, ìgbà bẹ́ẹ̀ lẹ́ni bí i tí ó táwà fà lẹ́jọ́ nílé lórí, bóyá lójú àwọn mélòó kan lọ tákàn mọ́ ká pẹ̀lú àwọn ká ọmọ káwà báyìí. So yíò ń fi ní lọ́kàn balẹ̀ ká mọ́ ká yíò ọ̀rọ̀ ànábì tó lálàáfíà. Oníkíní ó ní àbábọ̀ mẹ́ Fadail al-A'mal, ẹja jìnà sí wọ́n nílé o, wọ́n ti jẹ́ kọ́ mọ́ rẹ mọ́jọ ojogun bá nínú ilé rẹ o. Àwọn Jama'atu Tabligh káwọn náà mọ́ ní mọ́ kọmọ kì mọ́ èyí tí wọ́n fi mọ́ ké kọmọ lọ rí ké Riyadu Salihin. Abẹ́lọ́n àtàwà àtàwọn Jama'atu Tabligh náà, ọlọ́mọsá mẹ́sẹ̀ wá dúró lórí dáadáa, kọlọ mẹ́sẹ̀ wá dúró lórí dáadáa. Wallahu ta'ala.